Sí ìdí fún wa láti ṣòwò nínú ọjà. So ní week yìí kò sí trade. Now, àwọn tí ò farabalẹ̀, tí wọ́n ní ìmọ̀, wọ́n ṣe kí ni? Gbogbo owó tí wọ́n pa ní last week, gbogbo ẹ̀ tí ṣègbè ní week yìí. That is it. Kí nìdí? Torí pé tó bá yẹ pé wọ́n ní ìmọ̀, wọ́n ti máa mọ̀ pé ọjà ń sọ fún wa pé kò sí àǹfààní fún títà tàbí rírà ní ọ̀sẹ̀ yìí, ẹ ṣe sùúrù fún ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Náà ọ̀sẹ̀ tó ń bọ̀ báyìí, tí trade bá jáde, wọn ò ní owó láti ṣòwò mọ́. So that is it. So patience, àwọn náà máa backtest, a máa practice. Kò kàn ṣe pé ká máa dúró fún trading signals nìkan, ká máa dúró pé ó dìgbà tó bá sọ pé ká rà, ká tà nìkan. No, àwa náà fúnra wa náà, a gbọ́dọ̀ kọ́ ara wa bí a ṣe lè máa pẹja fúnra wa. Kò kàn ṣe pé kọ́kàn máa fún wa lẹ́ja ní gbogbo ìgbà. No, tá a bá ń dúró fún nǹkan bẹ́ẹ̀ yẹn, a lè mọ̀ bí wọ́n ṣe ń trade o. Àwa náà a máa sapá tí wọ́n bá ṣe ń kọ́ wa, a máa ṣèmúlò ẹ̀, a máa backtest ẹ̀, a máa lọ bá àwọn olùkọ́ wa pé, "Ah, ìkan báyìí ni mo ṣe o, kò yé mi o, ó yé mi o." Wọ́n á lè explain ẹ̀ fún wa. Now, tá a bá ti wá kúrò nípele one, two, three, ẹlẹ́kẹrin tí ó kù òun ni pé ká fi owó sí, ìyẹn money. Now, ṣe rí báyìí pé àwọn tí wọ́n ń lọ ń bẹ́ sínú trading, ṣe rí pé wọ́n ń mu ní ọ̀nà tí ò tọ́? Under normal condition, táwọn èèyàn bá wọnú trading, bí wọ́n fẹ́ ṣe forex, crypto, stocks, ẹ máa rí pé the first thing tí wọ́n máa kọ́ fi bẹ̀rẹ̀ ní owó. Èló ni mo lè fi sí? Tí n bá fi iye báyìí sí, èló ló lè dà láàrin ní ìparí oṣù tàbí ní ìparí ọ̀sẹ̀? Tàbí tẹ́ bá lọ sí àwọn academy mi, nǹkan tó máa kọ́ bèèrè lọ́wọ́ ni pé owó ẹ lọ fowó sínú àkáǹtì yín, and which is wrong. Ó dàbí ẹni pé èèyàn tó fẹ́ ṣe òwò, òwò tí ó fẹ́ ṣe tí ò yé, tí ò mọ̀, tọkàn ní ó yá lọ gbówó wáyé ká bẹ̀rẹ̀. Ẹ mọ̀ pé rówó bẹ́ẹ̀, ó máa parun ni. So ṣe rí báyìí pé owó, ibo ló wà? Ibì kẹrin ló wà. So the first thing ni pé ìmọ̀ ni kókó. The only place a ti lè sọ pé a kọ́kọ́ fẹ́ sanwó ni pé bóyá a fẹ́ sanwó fún academy tàbí a fẹ́ sanwó fún ìmọ̀ tí a fẹ́ lọ kọ́. Now, sùúrù, a máa practice kan tí wọ́n ń kọ́ wa. Tá a bá ti wá ní strategy, tá a ti mọ̀ kan tó ń jẹ́ kí ọjà lọ sí òkè, kó lọ ìsàlẹ̀ dé, á ṣe kí ni? Àwa fi owó sí i. Ṣẹ̀rí bẹ́ẹ̀ yẹn? So kò ń ṣe pé lọ́pọ̀lọpọ̀ ìgbà a máa rí oríṣiríṣi àwọn èèyàn, traders. The first thing ni pé, ẹ jọ̀ọ́, tí n bá fi 1 million sí, èló ni mo máa rí ní ọ̀sẹ̀, ní oṣù? No, ó wrong, torí kan tó fẹ́ fi 1 million sí gan, o ò mọ̀ kan tí báwo ni ọjà yẹn ṣe ń move. Business tó fẹ́ fi 1 million sí tí o ò ní òye nípa ẹ̀, probability wà kó máa jó owó yẹn. But tó bá ní òye nípa kan tí ò ń ṣe,